Ń sáré gbé ẹ débẹ̀ nípa Sisi Quadri. Ṣé o mọ̀ wípé iṣẹ́ kan wà tí wọ́n pe Sisi Quadri sí tó yẹ kó ṣe ní ọjọ́ tó kú gangan gan? O mọ̀ ẹ̀, iṣẹ́ yẹn wà tó yẹ kó ṣe, àbí kí n sọ pé ìjọ́ kejì ìjọ́ tó kú tí wọ́n pè sí location yẹn? Mi ì fẹ́ fi kíní ẹ̀ sókè nìkan má sọ wípé èèyàn ń ba iṣẹ́ àwọn jẹ́. Nígbà tí ìròyìn kàn sí wọn pé Sisi Quadri kú, gbogbo àwọn tó jọ wà ń bẹ̀ wọ́n bara jẹ́. Ká tó rí 20 ìṣẹ́jú, 20 minutes, producer ti lọ ń bá director, director ti lọ bá producer, wọ́n ti arrange bí wọ́n ṣe máa fẹ́ lórí ìrọ́pò Sisi Quadri. Alágbára ayé lágbára sílẹ̀, bí ò bá sí mi kò sí nǹkan kan. Ó wà ń bẹ̀ ni wọ́n ń pè é, bí ò bá sí ẹ̀ ń bẹ̀ ni wọ́n pẹ̀lú mi. I'm a celebrity. Nígbà tí tírìn sì wà ń bẹ̀ ni, bí ò bá sí tírìn ń bẹ̀ mọ́, òkú ni ọ́. I'm a somebody. Nígbà tó lágbára àti jẹ́ somebody ni, bí ò bá ságbára yẹn ń bẹ̀ mọ́, wúù, ní àárín ìṣẹ́jú kan ni wọ́n á ní, "Ah, ẹ ò bẹ́ni sí heart bí lágbájá ṣá." Àwọn tó ti kọ́kọ́ ṣe ń kọ́, ajílẹ̀ yẹn kò tó ayé ń kọ́, lúkúlúkú ń kọ́, ìdọ̀tún fúlù ń kọ́. Ǹjẹ́ arẹ́ni tó fẹ́ ṣe bí wọn? Lágbára ayé, ẹ̀yin celebrity tó bá ti pè yín síbi iṣẹ́, ẹ bá ti débẹ̀, ẹ̀rí kọ̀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 , ẹ wò bí adìyẹ tó fún sínú omi. Ìgbéraga yín pọ̀ jù, orí yín á máa wújú sí apá yín lọ. Gbogbo ayé lẹ jù lọ, kò sẹ́ni tó tó yín. Tó o ti rí báyìí nígbà tí wọ́n ń gbé Sisi Quadri sínú, tó o ti wá rí, o ti rí wípé ilẹ̀ ni ó padà jẹ èmi àti ẹ̀, ilẹ̀ báyìí ni ó padà jẹ wá. Ilẹ̀ kì í yò, ìwọ ló máa ń yò. Ó túmọ̀ sí wípé kò sẹ́ni tí kò ní pa. Bí èèyàn bá ti wá kú tán, kò sí tí wọ́n ní sọ́n pa ẹ̀. Wọ́n lè sọ pé ó kó gbá ni, ó ṣàwo ni, nǹkan báyìí ló pa á. Ikú kan ni ó pẹ̀dà. Gbogbo ẹ̀yin analysis doctor pátápátá, ẹ̀yin bloggers tẹ̀yìn analysis ikú tó pa Sisi Quadri, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, abẹ̀yìn ni. Enough is enough. Ẹ gbọdọ̀ ni gbàgọdọ̀ ni, ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ìwọ tó ń ṣe kó lè bá àrérò lórí péèjì ẹ, tó ń pariwo nǹkan báyìí ló pa, tó ń sọ̀kan tó mọ̀ lágbájá ló pa, làmọ̀dé ló pa, wọ́n ó ṣe fún wọn náà gbà tiẹ̀ náà, wọ́n padà fòkú tiẹ̀ náà fi wérò. Kò sí bó ṣe fẹ́ ṣe é, nítorí pé nǹkan tẹ́ fẹ́ mọ̀ ṣe nìyẹn. Ẹ̀sìn tó kú nísìnyìí máa fi boost page yìí ló kù. Àní ẹ mọ̀ ṣe kò sí. Ṣé mi náà tí mo ṣe fídíò, ṣé mi nìkan máa like ni? Bí màá fẹ́ kán like, ó yẹ kí n gbé like kúrò bẹ́ẹ̀ ni. I can remove the like now. Why can't I remove the like? But ẹ jẹ́ mi ò fi ọmọ rántí wípé ẹni tó dé la rí, ẹni tó ń bọ̀ àmọ́ o, ikú tó yáwó ò ní pa mí, kò ní pè mí àti yín láṣẹ ìgbìmọ̀. Ẹ jẹ́ á máa ṣe díẹ̀ díẹ̀, ẹ jẹ́ á máa tẹ̀ díẹ̀ díẹ̀. Ikú ó polówó, yóò pa tálíkà, yóò pa bọ̀rọ̀kìnní, yóò pa láyé, yóò pa láyé. Ọba mi Èdùmàrè nìkan la mọ̀ pé ikú ò ní kàn. Àmọ́ gbogbo ẹ̀dá tá a bá ti bí sáyé yóò tẹ̀kú wò.